Ifá kọ́ ló lódù. Ẹ jọ̀ọ́, èyí bọ́ bàbá rẹ̀. Èmi gbọ́dọ̀ ju Ṣàngó lọ. Mo gbọ́dọ̀, my legacy surpass Odùduwà's legacy. Our culture is about wọ́n pa ọ́, wọ́n ń fi èpè pa ọ́, ń fi kinní kan pa ọ́. Kí ẹ́ ń gbọ́ olóòka, níbo ni gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀?
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Olódùmarè ni wọ́n ń pè ní ẹni tó ní gbogbo odù, òun náà ń pè ní Olódù. Ifá kọ́ ló lòdù o. Ifá ò mọ odù oxygen. And gbogbo yín ò dẹ̀ lè live ní ayé ìdáṣ oxygen. Kífá sọ odù oxygen wá. Ní tí ń jẹ́ odù ò lè ká torí ò mọ odù tọ́lọ́run fi dá àwọn màlẹ́kà, odù tó fi dá àwọn jínù, odù tó fi dá àwọn táàrí, odù tó fi àá. Ṣé Ifá sọ odù magic fún wa? Ifá kọ́ ló lodù. Ifá lọ́lọ́run, Ọlọ́run ló mẹni tí ó là, ọ̀run ló mẹni tí ó là ẹ̀ lórúkọ òun o. Aríran nífá, aríran babaláwo, aríran gbogbo wọn, but they don't have solution to your problem. Ẹnìkan tó tún close láti ní solution to your problem nílẹ̀ Yorùbá ń lọ bá. Ìran tó nífẹ̀ẹ́ ara wọn ní ijó wo la wá gbogbo ẹ̀ wá dàrú? Àfìgbà tá à ń bọ àwọn bàbá yìí. Ẹ jọ̀ọ́, èyí bọ́ bàbá rẹ̀. Mo gbọ́dọ̀ ju bàbá mi lọ ni. Ta ni ò ní ju bàbá rẹ̀ lọ ń bí ìkọ́nà owó kè? Àwọn tó bá ní ju bàbá rẹ̀ lọ. Èmi gbọ́dọ̀ ju Ṣàngó lọ ni. Mo gbọ́dọ̀, my legacy surpass Odùduwà's legacy. Bọ̀ láti ìgbà tí Yorùbá ti tá a ti mọ Oòduà ń jẹ́ mẹ́rin kò sẹ́ni tó tì jù lọ tá a lè sọ pé bàbá Yorùbá ni. Tó àwa nìkan la làdìtú rẹ̀ lọ́wọ́ ní tí ń jẹ́ Ádámà ní adá nínú àmà ńlá sopọ̀ tá a sọ di ọmọ Ádámà. Kò sí ìran kan nílé ayé ìtọ́ gbọ́dọ̀ tó lè tú Ádámà. Èèbó wọ́n sọ Ádámà tiwọn, wọ́n sì sọ ìtàn tiwọn. Abraham, gbogbo ẹ̀ wọ́n sọ lọ sọ́dọ̀ Jésù, ìtàn tiwọn. Wọ́n sọ ti Abraham lọ sọ́nà ọ̀dọ̀ Ànábì Muhammad, ìtàn ti Lárúbáwá mi, ìtàn ti yín kọ́. Ṣe ẹ níta àbí kẹ́ ẹ ní nǹkan kan jábọ́, ọ wá tán ọkàn tán Odùduwà jábọ́ látọ̀ Odùduwà tó ní bàbá. Ẹ̀yin ọmọ Yorùbá, á ń láti ṣe ọpọlọ. Àwa ló yẹ ká máa jẹ́ genius, àwa ló yẹ ká máa jẹ́ inventors, àwa gangan ló yẹ ká máa jẹ́ innovators.
Kábíyèsí ọmọ olúwo, ọba tẹ̀sí bẹ̀rẹ̀ jẹ́ kọ́ máa gbóhùn ẹnu mi. Ẹ̀ńbá wa ní òkú láyé, ọmọ mẹ́jọ ni wọ́n kà fọlúwa.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Ọba Adéwálé Àkànbí ìlú Fẹ́mi ló ṣe ìlú àkọ́kọ́ bàbá kẹ́ẹ̀pẹ́.
Nítorí àsìkò, a kí ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Ọba tí máa ń sọlá téèyàn kan ò gbọdọ̀ bí léèrè. Mo kí gbogbo àwọn ẹ̀yà wa àti ẹ jẹ́ kí n stand on the protocol nítorí àsìkò. Nǹkan tí a mú wálẹ̀ Yorùbá ńgbà tí mo jọba yìí ni pé lẹ́yìn ìgbà tí ẹ pé Ọlọ́run ní ìyàn ọba, ẹ̀yin ẹ lọ wo ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá nísìnyí, adìẹ funfun tí ọmọ rẹ̀ lágbàlẹ̀ wá. Ẹ bá mọ ibi tí ayé ti bẹ̀rẹ̀, èèyàn mọ̀ pé ilẹ̀ Yorùbá yìí ni. Àwa la gbọ́n jù nílé ayé. Bó wá la ṣe débi tó di pé àwọn ará Amẹ́ríkà, àwọn ará London, àwọn nìkan ni wọ́n wá ń di genius, àwọn nìkan ni ń di innovators, tó sì jẹ́ pé baba ńlá tiwa, baba ńlá tiwa ni first mightiest man. Wọn ò sọ ìtàn rẹ̀ púpọ̀ o, nítorí ìtàn tí wọ́n kọ́ wọn ò lè sọ púpọ̀, wọ́n kàn kó lọ́nà. Ẹni náà sì ni wọ́n ń pè ní Nàmúrúsù, táwọn ń pè ní Ọlámúrú dúdú yìí, tí wọ́n ń pè ní Lámúrúdù. Òun ni ọkọ̀ ń kọ́lé lọ sánmà. Béèyàn bá ń kọ́lé lọ sánmà, irú èyí tí Sujimoto ń kọ́ nísìnyí, láì ní kírèènì, láì ní nǹkan kan, ní ayé tí ayé kan tó pé Abrahamu, irú èèyàn wo ni? Ṣé genius ni? Níbo wá la ti di ẹni tí àwa àní ká tó tó kọ́ pẹ̀tẹ́ẹ̀sì nílẹ̀ Yorùbá àfi gbèbódé. La wá rí pé ibi tí nǹkan ti wọ́ wá lọ́dọ̀ àwọn ọba. Nílẹ̀ Yorùbá lẹ́ni a rí ọba tí wá ń lọ sí, tí ń wádùá lọ sí ṣọ́ọ̀ṣì, ọba ń wádùá lọ mọ́ṣáláṣí. Kí là ń fọ ọba pé? Ó ti sọ rẹ̀, wọ́n ní kí ni ẹ ń fi ọba pè? Ọba ni ọba aláṣẹ. Ẹn tó lọ ṣọ́ọ̀ṣì, tó lọ mọ́ṣáláṣí, ó lọ gbàdúrà ńbẹ̀, kí ló ń fẹ́ kí àdúrà wọn kó ṣe? Ó fẹ́ jẹ́ ká àdúrà wọn ṣẹ. Ṣé ilé àṣẹ ni? Níbo ilé àṣẹ? Nígbà tí ìṣe mi lọ́ba, tó jẹ́ pọ́lọ́run lọ́ba, ẹ lè fojú rí ọba. Kábíyèsí gangan, bí Yorùbá bá dọ̀bálẹ̀ nísìnyí, bẹ́ẹ̀ bá ní kábíyèsí, èmi gangan kọ́ lẹ dọ̀bálẹ̀ fún. Nítorí ẹ̀, mi kì í wà guilty of impersonation. Ẹ lè mú mi pé mo jẹ̀bi, pé mo ń parọ́, pé ní tí n ò jẹ́, mo wá ń sọ pé ni mo jẹ́. Béèyàn bá ti ní kábíyèsí, èmi náà ní kábíyèsí Ọlọ́run. Mo gbọ́dọ̀ sọ, bí n bá sọ, mo ń sọ pé èmi gangan ni kábíyèsí, èmi kọ́, èmi gangan kọ́ kábíyèsí. Àrólé Olódùmarè lórí ilẹ̀ làwa. Àwọn pásítọ̀, àwọn àáfàá, babaláwo, àwọn yẹn ni ìránṣẹ́. Ìránṣẹ́ ni á, ìránṣẹ́ àti aṣojú ta lójú. Ní ìsìn bí wọ́n bá sọ̀tàn Yorùbá, àfi kí wọ́n lọ bónífá, kí wọ́n lọ bá wọn babaláwo. Àwọn onífá tí wọ́n lọ ń bá yìí jẹ́ mọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ látòrí kí wọ́n lọ ṣeré ìtàgé tíátà. Wọn ètò sọ́nfà gidi o. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ìṣọ̀lá Ògúnṣọlá, Ládó Ládìpọ̀, irú bàbá tí sọ pé òun ló nífá tí wọ́n máa lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, tí pẹ́ rẹ̀ ní Àràbà. Kíní ló fi bẹ̀rẹ̀ tíátà? Wọ́n ní kó ṣe babaláwo nínú eré ni o, àfi gbìrì làwọn èèyàn tí wọ́n ń wo tíátà ní wọ́n bá sọ di, ní wọ́n bá rò pé tó, ẹ mọ̀ pé gbogbo Yorùbá bí wọ́n bá fẹ́ lọ wo tíátà nísìnyí, bí wọ́n bá ti rí babaláwo kan tó mọ ògèdè pè, wọ́n lọ bá lẹ́yìn wọn ní tó ṣe nínú múfì wọn kọ́ wá ṣe fáwọn. Ṣé bí ṣe ń lọ ìsọdá sílẹ̀ Yorùbá, ṣé sáwọn tí ẹ máa ṣàánú èmi ọba ló làṣà, ọba ló nìṣe.
Ṣùgbọ́n tọ́ba bá ti sọ wọn ò pa ẹ̀sìn ìdílé ẹnìkan, torí ẹ̀ la fi ń sọ fáwọn ọba tí wọ́n ṣẹ̀ ń jọba ní ìsìn. Bọ́ ọba fẹ́ gba ọba sílùú yín, jẹ́ kí wọ́n kọ́ ọ nípa ọba, má kàn gba ọba láì mọ̀ nípa ọba, nítorí òòṣà ìdílé òǹkálukú ni wọ́n fi ń kì bọ ọba. Ẹni tí ń sin tó yẹ pé Ògún ni à ń bọ́ nídìílé rẹ̀ tẹ́lẹ̀. Nígbà wo láyé Ògún? Nígbà wo láyé bàbá Ṣàngó? A mọ̀ wọ́n pé dáadáa ni wọ́n, ṣùgbọ́n ẹ má wàá gbé wọn lórí wa títí láé kẹwàá. Ìran tí bá ti ń bọ bàbá ńlá rẹ̀, ìran òun èkọjá bàbá ńlá rẹ̀. Àwa lè kọ́ bó àwa sọ àwọn bàbá wa tí wọn ò tí ì pẹ́. Àwọn òòṣà tó lágbára jù ní wọ́n sọ pé lágbára jù nílẹ̀ Yorùbá, ìdẹ́rùbà ni. Bó o láṣẹ máa dẹ́rùbà àwọn ọmọ Ògún ọ̀pọ̀ Ṣàngó ọ̀pọ̀ tóògùn bá ń pa mí nísìn, irú bàbá wo ni?
Bàbá ládàá.
Tí Ṣàngó bá ń pa wá, irú bàbá wo ni Ṣàngó? Ṣàngó ìpààyàn, Ògún èsì ìpààyàn. Bí kóògùn bá pa mí, bí Ṣàngó bá pa mí, ìkà ni. A jẹ́ pé àìmọye èèyàn ló ti pa mí. Ẹ má jẹ́ adẹ́rùbà àwọn ọmọ wa, ẹ jẹ́ á sí wọn lọ́pọlọ sí ìfẹ́. Sí ìfẹ́ àti sí pé kí wọ́n má limit ara wọn nítorí àwọn superstition yìí àti àwọn mọ́ṣú mọ́tọ̀ má wọṣọ míì jaṣọ funfun lọ gbogbo ẹ̀. Ṣáṣà ni ṣéṣe Yorùbá ni kí onífá kó sọ fún mi pé n gbọ́dọ̀ wọṣọ míì tí àlàárì bàbá aṣọ ń bẹ, tí sányán ń bẹ, tí abẹ́rẹ́ tí mò ń yán sílẹ̀ yìí ọ̀dà tó kéèyàn wá sọ fún èmi tí mo jẹ́ òdìdí ọba pé n gbọ́dọ̀ wọ nǹkan míì. Tí a máa promote culture wa. Ifá tó bá sọ fún ọ pé kó ọmọ wọṣọ fún káàkiri, ọ̀tá àṣà wa ni. Nítorí ó ti sọ fún ọ pé ò ní wọ àlàárì, ò ní wà àdìrẹ. Ó ti sọ pé kí gbogbo yín kẹ́ ẹ má ṣe business àdìrẹ mọ́ nù, ẹ má ṣe business àlàárì mọ́ nù, ẹ má ṣe business kẹ́ ẹ má wọ fìlà ẹ̀tù, fìlà pamọ́lẹ̀. Bí n bá ti ránṣọ fìlà mẹ́ta mo máa wọ́n rán pamọ́lẹ̀, wọ́n ra betí ajá àti gọ̀bì. Mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ bá sọ mi wá. Bí aṣọ ìṣe wà yìí, mẹ́tẹ̀ẹ̀ta ló ní. Ó sì wọ́ etí ọba ń ṣe nù, ọba máa ń sọ lápẹ̀lú. Àwa àì ṣe èèyàn tí máa àì ṣe ìran tí máa bọ̀rìṣà. Àwa nìkan la lè túmọ̀ Ádámà. Bẹ́ẹ̀ ni, nítorí bó ló kọ wá ṣe jẹ́, bá a ṣe máa so kọ wa sí ìjìbò mìíràn, kọ́lọ́hún sí ìjìbò mí. A máa sún orúkọ, a máa sún nǹkan kì síjú adé ní àbí síjú adé, èmi adé tó wálé. Kò síran, àwa nìkan la ní àṣírí Ádámù lọ. Kí la sì fi ní? Èèbó túmọ̀ Ádámù sí created from the red soil. Wọ́n tún máa ní son of the red soil. Ta ló ń pe creation ní dídá? Ta ló wá ń pe iyẹ̀pẹ̀ pupa? Ó lè pe iyẹ̀pẹ̀ pupa ní àmà àfi tó o bá fomi sí i. Ìtorí ẹ̀ ni kò sẹ́ni tó lè tú. Yorùbá nìkan ló mọ̀ ẹ́ pé iyẹ̀pẹ̀ pupa lẹ sọ o, ṣùgbọ́n kì í ṣe iyẹ̀pẹ̀ pupa. Tí a bá fẹ́ mọ nǹkan, tí a bá fẹ́ sọ̀yàn di èèyàn, yóò di nǹkan tí a fẹ́ mọ. Iyẹ̀pẹ̀ nìkan ò ṣeé mọ̀ yàn. Tó àwa nìkan la làdìtú rẹ̀ lọ́wọ́. Ní tí ń jẹ́ Ádámọ̀ ní adá nínú àmà ńlá sopọ̀ tá a sọ di ọmọ Ádámọ̀. Kò sí ìran kan nílé ayé tó gbọ́dọ̀ tó lè tú Ádámọ̀. Èèbó wọ́n sọ Ádámọ̀ tiwọn, wọ́n sì sọ ìtàn tiwọn. Abrahamu, gbogbo ẹ̀.
Wọ́n sọ lọ sọ́dọ̀ Jésù, ìtàn ti tiwọn. Wọ́n sọ ti Abraham lọ sọ́nà ọ̀dọ̀ Jésù, lọ sọ́nà ọ̀dọ̀ Anabi Muhammad, ìtàn ti Lárúbáwá ni. Ìtàn ti yín kọ́? Ṣé ẹ níta àbí kẹ́ ẹ ní nǹkan kan jábọ́, ọ wá tán, ọkàn tán, Odùduwà jábọ́ látọ̀run, Odùduwà tó ní bàbá ọkàn jábọ́ látọ̀run ní bá tán Iyẹ̀pẹ̀ pẹ̀lẹ́ díẹ̀, ọba mú àgbàdo, ó má àgbàdo ó sì dá lẹ́bàá ẹlẹ́gbẹ́, ọkàn jábọ́ látọ̀run ní Oòduà.
Ẹdìyẹ. Àtẹ̀dìyẹ.
Oòduà táwọn ẹ̀kọ́ ní bàbá.
Ó fò.
Bọ́ bá wo ìta àkọlé tí ń bọ̀ yìí lẹ́yìn eléyìí, ó tún lágbára. Á sọ fún yín tẹ́ fi mọ̀ pé gbogbo ń tó ṣẹlẹ̀ nínú Bíbélì títí tí èkó kókó pa ọ̀dọ̀ wa ìlú ti ṣẹlẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, níbo lèyìn ó ti máa bọ̀ tí ó fi lọ fòkun pupa tí ó bọ̀ sí Israẹli? Ẹ̀yin ọmọ Yorùbá, á ń láti ṣe ọpọlọ. Àwa ló yẹ ká máa jẹ́ genius, àwa ló yẹ ká máa jẹ́ inventors, àwa gangan ló yẹ ká máa jẹ́ innovators. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti fi dìbà progress lẹ́ni ò gbọ́dọ̀ délé kọjá o, ò gbọ́dọ̀ ṣe kíní o. Àwa náà là ń ya ọmọ kékeré ńlá fi iye kíní kan ó ṣe wá jẹ́ báyìí. Àfi pípa, àfi pípa. Gbogbo about our culture is about wọ́n pa ọ́, wọ́n ń fi èpè pa ọ́, ń fi kíní kan pa ọ́. Kí ẹ́ ń gbọ́ olóòka níbo ni gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀ sí ìran ìran tó jẹ́ pé àwa nìkan èèbó gan ọkùnrin méjì sùn nínú orí bẹ́ẹ̀dì kan, wọ́n ti sọ pé wọ́n bára wọn sùn. Àwa a lè bá àbúrò wa, ẹ̀gbọ́n wa, gbogbo wa á sùn nínú yàrá kan náà, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí ìmọ̀ràn burúkú kan. Ìran tó nífẹ̀ẹ́ ara wọn ní ìjọ wo la wá gbogbo ẹ̀ wá dàrú? Àfìgbà tá à ń bọ àwọn bàbá yìí. Ẹ jọ̀ọ́, èyí bọ bàbá rẹ̀. Mo gbọ́dọ̀ ju bàbá mi lọ ni. Ta ni ò ní ju bàbá rẹ̀ lọ ń bí ìkọ́nà owó kè? Ìwọ tó bá ní ju bàbá rẹ̀ lọ. Èmi gbọ́dọ̀ ju Ṣàngó lọ ni. Mo gbọ́dọ̀, my legacy surpass Odùduwà's legacy. Bọ̀ láti ìgbà tí Yorùbá ti tá a ti mọ Oòduà ń jẹ́ mẹ́rin kò sẹ́ni tó tì jù lọ tá a lè sọ pé bàbá Yorùbá ni. Kò sí, kò tí ì sí ọba kan tá a tún lè sọ pé ah, bàbá wa nílẹ̀ Yorùbá nìyẹn, téèyàn á kàn pinpoint. Bí wọ́n ṣe pinpoint ní Odùduwà tó dé, ó ṣe dáadáa ní ìfẹ́ nìyẹn. Ǹjẹ́ a nífẹ̀ẹ́ ara wa? Àfi kí a máa gbogbo nǹkan tí wọ́n ti sọ sí wa ní àwọn bàbá, àwọn role model tán fún wa làwọn tí wọ́n Ṣàngó wọ́n fi ṣe role model wa. Nígbà tí wọ́n fi ṣe role model wa, Ṣàngó bàbá wa gan-an, bí yẹn bá máa rí kí, ok, kí ni role model tí bàbá wa Ṣàngó yẹn tí wọ́n ṣe tí ó fi ju èmi lọ lẹ́nu? Mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí ni nǹkan tó hard. Ṣé mo fẹ́ máa sára ni? Ṣé mo fẹ́ máa yọná lẹ́nu sìn ni? So màá wá béèrè lọ́wọ́ ara mi, báwo ni wọ́n ṣe kú? Ẹ́ a gbọ́dọ̀ ṣí Yorùbá lọ́pọlọ, and it's not time to play just politics with it, àbí ká máa parọ́ fún ẹ. Pátápátá là fọ́jú. That's why they can call me a radical king, because mi ní fa ìran Yorùbá sẹ́yìn mọ́. A gbọ́dọ̀, èmi gbọ́dọ̀ ju bàbá mi lọ ni. Bàbá bàbá ńlá mi mo gbọ́dọ̀ jù lọ. But èèyàn mélòó ló lè sọ wọn ti ju bàbá ẹ̀ lọ nínú inventions, innovations? Báwo ni màá ṣe wá máa bọ àwọn bàbá mi? Báwo ni aláṣẹ, ọba aláṣẹ, ó tó ń wádùúrà lọ ṣókun a máa lọ pọn kànga ni? Ọba aláṣẹ tó jẹ́ òun ni aláṣẹ ìlú yẹn, òun ló ń rólé fún Olódùmarè.
Kò ṣe rán yàn iṣẹ́ gidi o, iṣẹ́ ẹlẹ́yà ni máa ń rán yàn nínú kó ní kó lọ sí òwò lóru, kó lọ wẹ̀, kó lọ gbẹ́bọ sóríta. Olódùmarè ọ̀ràn yàn rẹ̀. Ẹ̀sìn tíá lẹ̀sìn Olódùmarè tààràtà. Bọ́ọ̀ bá sì mọ bí ó ti rí, ilé ọba ni, ilé àṣẹ, ilé àdúrà ní ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n lẹ́yìn àwa ń rí àwọn Pásítọ̀ Oyèdépò, Pásítọ̀ Adébóyè, à ń rí Ọlọ́run lára wọn, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àbí lára àwọn àfáà. Ẹ máa máa rí táwọn èèyàn máa ṣe báyìí, a máa rí Ọlọ́run lára wọn, èèyàn máa máa páyà. Kí ni wọ́n rí lára wọn? Ọlọ́run. Ṣùgbọ́n àròlé Ọlọ́run gangan, wọn ò rọ́lọ́run lára ẹ̀. Kí ni ẹ rí lára àwọn ọba? Ẹ má jẹ́ ń lẹ́gbẹ̀ẹ́ o, ó ṣe ó lè jẹ́ pé nìkan ló fi sábẹ́, bóyá Ṣàngó, má jẹ́ Ṣàngó ọpa mí lọ́dọ̀ ẹ̀. Wọ́n sọ lé ọba dílé ìríra. Àwọn bàbá ńlá wa ló ṣe léyìí. O ò dẹ̀ lè sọ pé you will be blindly following your àwọn bàbá ńlá rẹ̀. Culture and tradition ó yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ̀sìn orò ìdílé, ẹ wá fẹ́ gbé lé ọba lórí. Kìí ṣe nígbà tèmi, èmi ò ní gbà. Bẹ́ẹ̀ kò sọ tẹ́ níwájú Olódùmarè.
Oh yes.
Olódùmarè ni wọ́n ń pè ní ẹni tó ní gbogbo odù, òun náà ń pè ní Olódù. Ifá kọ́ ló lòdù o. Ifá ò mọ odù oxygen. And gbogbo yín ò dẹ̀ lè live ní ayé láìsí oxygen. Kífá sọ odù oxygen wá tó bá kò tiẹ̀ rí. 16 ní wọ́n pe odù Ifá, 256 ní wọ́n pè é. Ní tí ń jẹ́ odù ò lè ká, torí ò mọ odù tọ́lọ́run fi dá àwọn màlẹ́kà, odù tó fi dá àwọn jínù, odù tó fi dá àwọn táàrí, odù tó fi odù tí Sujimoto fi ń kọ́ odù ni. You must be given that talent. You can't just build, you can't just go and be doing. Odù táwọn màmá wa, bàbá Pẹ́lá tó lò ń gbà yẹn, ẹlòmíì gan ọmọ tí ó ṣe. Ifá sọ odù magic fún wa? Ifá kọ́ ló lodù. Ifá lọ́lọ́run, Ọlọ́run ló mẹni tí ó là, ọ̀run ló mẹni tí ó là ń lórúkọ òun o. Aríran nífá, aríran babaláwo, aríran gbogbo wọn wọn, but they don't have solution to your problem. Ẹnìkan tó tún close láti ní solution to your problem nílẹ̀ Yorùbá ń lọ bá wọn. Gbogbo àwọn ọba yìí, níbo ní akọrí sí? Tí ọmọ rẹ̀ láláṣẹ, tọmọ rẹ̀ ní pé àfi tí ń bá lọ bọ, kò sojú Olódùmarè mọ́. Wọ́n á sojú dání, ń sojú Ṣàngó, ń sojú Ògún. Ṣógun lọ fi ọjọba, Ṣàngó gan dọ̀bálẹ̀ ń bàbá rẹ̀, Ṣàngó dọ̀bálẹ̀. Bó la ṣe wá gbọ̀ báyìí? Mo Etunúbẹ́ wà mí ní èmi. Mo ní Etunúbẹ́, kí lorúkọ Ṣàngó, níbo ni ó ti wá? Ó lọ́wọ́ làwọn ń jẹ́ Ṣàngó. Ẹ̀yin Yorùbá wá ń forí balẹ̀ fún èdè Núpé. Kò sí Ṣàngó nínú ìtumọ̀ orúkọ tiwa. O lè túmọ̀ bá a ṣe ń sọ orúkọ bọ̀. Adésínà ni, Adé tó ṣínà. Ẹnìkan kan máa sọ orúkọ Mùsùlùmí ní ìsinyìí o, torí ilẹ̀ Yorùbá la wà. Tó o bá ń wó kọ, tó o bá lóko ọmọ Yorùbá, pé màmá rẹ, pé bàbá rẹ, pé kí ló kọ, kí ló kọ Yorùbá mi? Ìwọ tó ń jẹ́ Johan, tó ń jẹ́ John, tó ń jẹ́ Stone, Robinson, Crusoe, tó sì jẹ́ pé ó kọ tíá, ó kọ ayọ̀ ni. Kí Mr. Bernard kò sí ní orúkọ rẹ̀, ó ní kí ló kọ Yorùbá mi, kí n fún ní ọlá mi lé kan. Ó lè bá àmọ́ túmọ̀ ẹ pé ọlá òun ó lé ìkan.
Adéwálé.
Ayọ̀dé. Ayọ̀ ti dé. Àwọn orúkọ ní.
Olúwadọ́pẹ́.
Yorùbá dùn. Wọ́n ti ń mix mọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá ní bàṣà wa jẹ́ o. Àní onífá ò ní ní ẹ lọ wọṣọ, kò ní ní ẹ wọ aṣọ tó bá ní kọ́lọ̀, yóò ní white. White tó sì ní àwọ̀ ìjẹmọ́ tó mìíràn ní tí fárí wọn ò máa tú ni. Ní tí fárí ní pé jẹ́ kínú ẹ mọ́, kóde rẹ náà sì ṣe kí ni ọmọ.
Sir White.
Àbọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí nítorí pé mo mọ̀ ẹ́ pé ààbọ̀ yòókù ọ̀nbẹ ń bo ọ̀nbẹ nù rẹ̀. Ní bá ti sọ àbọ̀ fún ọ, àbọ̀ tí ń bẹ nù ẹ yóò papọ̀, yóò sọ di kíni.
Ó pọ̀ kábíyèsí.
Àwa èmi o, Yorùbá pọ́nbélé ni mí. Àwọn ẹni tí wọ́n máa ń ní emir, emir yìí tá a sọ fún wọn ní pé kò sífẹ̀ẹ́ ní Nàìjíríà. Ìwọ Sultan, kò tí ì sí tó burú jù tó o bá move out of the box one day because of unity, because of love. Kán tiẹ̀ má lè dá ẹ mọ̀ kó o wọṣọ Yorùbá ní kankan. Kí ọmọ Yorùbá tí ń gbé ní Sókótó kó rí ọ gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Ọmọ Kánò tí ń gbé ní Ìwó kó rí mi gẹ́gẹ́ bí emir rẹ̀. Níta níta ń sọnù. Ọmọ Ìjẹ̀ṣà kó rí mi gẹ́gẹ́ bí ọwá ọba rẹ̀ ní Ìwó. So that kò síbi tá a bá lọ, kò ní sí ọ̀rọ̀ ọmọ mo dírẹ́sì bí igwe náà, wọn sọ yín o. Wọn sọ yín o. Ọmọ Ìgbò kó dọ́dọ̀ mi kó lè ní Igwe Eze, kí n dẹ̀ fàmọ́ra, kí n bá wáṣẹ́, kí n bá wá gbogbo nǹkan. Kí ìyà má jẹ́ níbikíbi tó bá wù tó bá fẹ́ gbé. Kìí ṣe kí Sujimoto kó dé Kánò nísìnyí, ká ní ọmọ Yorùbá ni. Ok, ká lọ́mọ Yorùbá ni, pé ṣe ọmọ Yorùbá ni. So they don't see him, and we call ourselves Nigerians. No black nation without Nigeria. If Nigeria is not okay, the whole black race can never be okay. We, àwa Nigerians, we took number one. America is the most populated white nation, and that's why they are leading. Our population is to our advantage. We can forge together. Ní tá à ń sọ ní pé ẹ fi àwọn ọba sínú kíni nínú ìjọba yìí. Láyé àtijọ́ tẹ bá déwájú tá mẹ́rin ẹ rí ipò tí mo wà láyé Western Region when Nigeria was only Western and Northern. Ẹ rí ipò tí mo wà ń bẹ̀, mo wà ń pò kẹta ń bẹ̀, mínísítà ní Olúwo. I'm a minister in the Western Region. Yes, Ọba Crown too was a minister of economic planning. Wọn ò wá fi ọba sínú gọ́ọ̀mẹ̀ntì mọ́. Àwọn olóṣèlú sí wọn ò lókun dì. Lókun dì. Gbogbo nǹkan tó bá wù ní ó ṣe. If you don't have a check and balances, there must be a way of checks and balances. Ọmọ tá a mọ̀ pé yóò ṣe dáadáa, Shina Peller is doing this, moving, he is taking his money to help, to do this, he wants to change the face of how we do things. And then our people, our subjects, our wards, then they will say, you know what? Let's include all these traditional rulers in the scheme of things because we are responsible. We are closer to the grassroots than anybody. And then we can all do it together. There will be checks and balances. If a king is caught wanting, Ẹ bá mú un fún ìwà ìbàjẹ́. Ah. Guideline ti máa wà, ìwọ ọba tó bá bàálù ẹ̀jẹ̀ ẹ lè kó bẹ́ẹ̀. Ìwọ ọba tó bá fẹ́ jalè, ẹ lè kó bẹ́ẹ̀. So kí ni mo ṣe for the past 7 years? I didn't take nothing from my people. Take nothing. It's not easy to do. I have never taken a dime. So to be an example, the future of kingship in Nigeria must be kingship that we see with honesty, trust, and dependability. People can depend. And that's when they will fall back to us. And because there are many people that won't like to go into politics. And when they don't like to go into politics, who will be the helper of the helpless? And this is what this book is all about, that we should prepare a future where we see kings and politics going together. Let's grow our own democracy. We must grow our own democracy. This democracy of the thing we took from the white man is not our own kind of democracy. Everybody grows their democracy. Thailand grows its democracy. You see the kind of democracy they use in Thailand. It's through the king too. There are many other places. China, they have their own democracy too. Many people have their own democracy. Our own democracy has never changed since we took it from them. Even the father of democracy today is using monarchy, the United Kingdom. They are in the scheme of things. So there's a lot to learn from this book, and that's why I brought it out. I haven't spoken today. You are the only, we only party launching the book and everything. But you are the one to actually hear from me. I thank you very much for listening. Your precious time. I want to thank everybody that came to gbogbo ẹni tó wálé yìí.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.